Èyí nìdí tẹ́ ò fi gbọ́dọ̀ dìbò fún Tinubu, Ezeife ló sọ ọ́. Aṣíwájú Bọ́lá Tinubu kò kúnjú òṣùwọ̀n láti ṣàkóso orílẹ̀-èdè yìí torí àìlera ẹ̀. Àwọn èèyàn tí wọ́n ń purọ́ fún, tí wọn ò mọ bó ṣe ń lọ, àti ẹni tí làákàyè ẹ̀ bá ti sọnù nìkan ló lè máa sọ páwọn àá dìbò fún irú Tinubu. Alága ẹgbẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Ibo, Igbo Elders Consultative Forum (IECF), tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra, Ọ̀mọ̀wé Chukwuemeka Ezeife ló ṣèkìlọ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ogúnjọ́ oṣù yìí láti orílẹ̀-èdè Amẹ́ríkà tó ṣàbẹ̀wò lọ. Ohun tó mú kí bàbá àgbàlagbà yìí sọ̀rọ̀ kò ṣẹ̀yìn báwọn alátìlẹyìn Bọ́lá Tinubu kan ṣe ń jiyàn lórí ẹ̀rọ ayélujára pé ẹgbẹ́ àwọn àgbààgbà Ìgbò ti kọ̀yìn sí Peter Obi, ìyẹn olùdíje fúnpò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, látàrí àbẹ̀wò tí Ọ̀mọ̀wé Ezeife ṣe sọ́dọ̀ igbákejì olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ All Progressives Congress (APC), Ọ̀gbẹ́ni Kashim Shettima, lọ́sẹ̀ 2 sẹ́yìn tí wọ́n sì jọ tilẹ̀kùn mọ́rí sọ̀rọ̀. Àwọn alátìlẹyìn Tinubu ọ̀hún ní ẹgbẹ́ IECF ti pín sí méjì, wọ́n ní Tinubu ní Ezeife yóò ṣiṣẹ́ fún lásìkò ìbò gbogbogbò. Èyí ló mú kí Ezeife fi àtẹ̀jáde yìí lédè láti tako èrò àwọn èèyàn ọ̀hún. Ó lóun ò ṣèlérí àtìlẹ́yìn kankan fún Tinubu tàbí igbákejì ẹ̀, bẹ́ẹ̀ lòun ò sì ní in lọ́kàn láti ṣèrànwọ́ kan fún wọn lásìkò ìbò, torí lójú tòun kò bá làákàyè mu kó wàá jẹ́ irú Tinubu lèèyàn yóò tẹ̀lé níbi tí nǹkan bàjẹ́ dé ní Nàìjíríà yìí. Ó tẹ̀síwájú pé Tinubu ti dàgbà jù láti jẹ́ ààrẹ Nàìjíríà. Àwọn aṣojú ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Òkè-Ọ̀yà kan wá sọ́dọ̀ mi nígbà kan láti kéde pé a ò gbọ́dọ̀ jẹ́ kí ẹnikẹ́ni tọ́jọ́ orí ẹ̀ bá ti ju 75 lọ láti díje fúnpò ààrẹ. Ìpèníjà tó burú jù lọ táwọn arúgbó máa ń ní ní àárẹ̀ ọpọlọ. Làákàyè wọn ò lè gbéṣẹ́ dáadáa mọ́, wọ́n á máa tètè gbàgbé nǹkan. Àlàyé yìí ni mo sì ṣe fáwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá kan tí wọ́n wáá rọ̀ mí pé kémi náà jáde dupò ààrẹ Nàìjíríà. Ká tiẹ̀ wàá ní gbogbo nǹkan lọ dáadáa fún Tinubu, kọ́kọ́rọ́ tó máa bẹyín ajá rẹ̀ jẹ́ ní ti yíyan ààrẹ àti igbákejì ààrẹ ẹlẹ́sìn kan náà yìí. Àwọn méjèèjì tí wọ́n jẹ́ ẹlẹ́sìn kan náà kò jẹ́ ká tiẹ̀ rí tiwọn rò rárá. Wọn ò sí lára olùdíje tá a lè gbá tiwọn yẹ̀ wò pẹ́ẹ́. Bẹ́ẹ̀ ni bàbá àgbà náà sọ. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.